Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ẹ káàbọ̀ síbi yàrá kẹ́kọ̀ọ́ àtàmọ̀ sí àlàyé tíra èyí tí à ń bá lọ níbi al-lughatul arabiyya wa, èdè Lárúbáwá. Ó ní pé a tírètì ọ̀rọ̀ tí ó ní ṣe pẹ̀lú al-hurufu ash-shamsiyya wal-hurufu al-qamariyya, ní àwọn ọ̀rọ̀ tó máa ń gbé alif alam wa. Naam, a sì ti bá ọ̀rọ̀ tí ó ní ṣe pẹ̀lú nọ́kọ̀rọ̀ àti márífà àti ṣèyẹn sẹ́yìn, torí ẹ̀kọ́ ta fẹ́ kọ́ nísìn a ní láti ya bí ọ̀rọ̀ nọ́kọ̀rọ̀ àti márífà yẹn ni mo ṣe tú sáré mu wá. Àmọ́ ká tó máa lọ, ẹ kí a sáré wo àwọn ọ̀rọ̀ kan. Mo sọ fún wa ní ìpìlẹ̀, nípìnlẹ̀, ẹ gbọ́, nípìnlẹ̀ tó bá lo ọ̀rọ̀ ní nọ́kọ̀rọ̀, ìtumọ̀ nọ́kọ̀rọ̀ ni ọ̀rọ̀ tá a sọ èyí tó jẹ́ pàtó. Márífà ni tí à ń sọ èyí tó jẹ́ pàtó. Nọ́kọ̀rọ̀ ò ní gba alif alam, á dẹ̀ máa parí pẹ̀lú domoteni. Ẹ báwo, domoteni nípìnlẹ̀, domoteni. Márífà tí àwọn agbá alif alam, àwọn a máa parí pẹ̀lú dómọ̀ nìkan, a gbọ́dọ̀ wọ́n nìkan mi yàtọ̀ sí dómọ̀ o. Ó yẹ ká wo àwọn ọ̀rọ̀ tó wà ń bẹ̀. Shamsun, nọ́kàrà ni mò ń kà lọ, mo ti mọ̀ pé a máa ṣe ẹlẹ́ fúnra wa. Shamsun, òòrùn. Kọ́mọ́rún, òṣùpá. Na'alun, bàtà àbọ̀yọ tá a mọ̀ sí palm. Hasirun, ẹni. Mashrobun, ohun mímu, nǹkan bíi drink, gbogbo tó bá ti mu là ń pè ní mashrob. Kódà lè pe mashrob náà ní mineral. Tí ó bá dà, ọ̀rẹ́ mi, ṣe máa mu mashrob? Mi ní pé ṣe máa mu mineral. Damun, òógùn tá a mọ̀ sí sweat. Jẹ̀bínún, iwájú orí, iwájú orí. Sakfun, àjà tá a mọ̀ sí ceiling. Sakfun, àjà èyí tá a mọ̀ sí ceiling. Rọ̀kíbùn, rọ̀kíbùn, ẹni tó gun nǹkan là ń pè ní rọ́kìb, ẹni tó gun nǹkan látara rọ̀kíbà yẹ̀rkábù ní fún ilé ẹ̀. So rọ́kìbù lẹ́ni tó gun nǹkan tá a mọ̀ sí passenger, wọ́n máa ń tún sí passenger náà. Naam, síwájú ká tó máa lọ, ẹ ká tún máa ọ̀rọ̀ mi. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí mo kọ síbi, ẹ má gbàgbé pé ìparí ẹ̀ ó parí pẹ̀lú domoteni, domoteni, domoteni. Nígbà tó wà nínú kíra, domoteni ló gbọ́dọ̀ máa parí o. Ó yẹ ká máa bá lọ. Gìtọ́ ń, ìdérí tá a mọ̀ sí cover. Gìtọ́ ń, ìdérí. Gìláfún, kí la pè ní gìláf? Gìláfù náà, ìtumọ̀ gìtọ́wù ló gbé, àmọ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà wọ́n máa ń lò fún kọ́fà ìwé. Ẹ kì í mú tíra kan wá. Ẹ wo tíra Risalatu Nàwíyá yìí nísìn. Ṣe rí kọ́fà tá ń wò yìí? Kọ́fà ilé tá ń wò yìí, ilé kọ́fà yìí gangan, gìláfù kìtáàbù yìí ni. So wà hadha gìláfún li hadha kitab, eléyìí ni kọ́fà fún tíra yìí. Mindilun, handkerchief. Ibtun, abia. Baligamun, kẹ̀lẹ̀bẹ̀. Batoriya, battery. Risala, lẹ́tà. Zemilun, ọ̀rẹ́. Oríṣiríṣi ọ̀rẹ́ ló ń bẹ o, a sì máa padà máa ṣàlàyé ẹ̀ létà. Tó pé tá bá ń tún lárúbá, a kàn máa sọ pé ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rẹ́. Ìwọ ọ̀rẹ́ wo? Tó bá sọ pé zemil, ọ̀rẹ́ tá a jọ jẹ́gbẹ́, tàtí nǹkan bí iṣẹ́ tún jọ dà wá pọ̀, bí ká sọ pé colleague, ẹ̀hẹ́, colleague tíṣẹ́ jọ dà wá pọ̀, àbí kíláàsì jọ dà wá pọ̀, ẹni tá a bá jọ wà ní kíláàsì, ṣe mọ̀kọ́ rẹ̀ ni, ìwọ ọ̀rẹ́ wo la máa pè? Zemil. Ẹni tá a bá jọ ń ṣiṣẹ́ níbi iṣẹ́ kan náà, tẹ́ mọ̀ pé iṣẹ́ jọ dà wá pọ̀, adẹ̀jọ́jọ́ rẹ̀, àbí ìwọ ọ̀rẹ́ bẹ́ẹ̀ náà, zemil ni. Ẹni tá a bá ṣàjọ ń ṣe nǹkan kọ̀ọ̀kan papọ̀ tí nǹkan jọ dà wá pọ̀, tó yẹ pé nǹkan tó dà wá pọ̀ yẹn ló sọ wá dọ̀rẹ́, ìwọ ẹni bẹ́ẹ̀ là ń pè ní zemil. Naam, èyí tó tẹ̀lé ni jarun, aládùúgbò. Surotun, ìdodo, ìdodo. Suwarun, fence, fence ilé. Masjidun, masalashi. Madrasatun, ilé ẹ̀kọ́. Tọ́lásà, tọ́lásà, ìrẹ́zà. Wọ́n yọ látara tọ́lásà ni. Tọ́lásà onífín ilé ẹ̀ ala wazni fa'ala, ó wá lórí òṣùwọ̀n fa'ala. Tọ́lásà, ìrẹ́zà. Náà mo fẹ́ ká ṣe àkíyèsí kan mi báyìí. Nípìnlẹ̀ ìgbà tí nǹkan kan ò tí wọlé tó àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tá à ń tò, kí ló ń parí? Ó ń parí pẹ̀lú domoteni, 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 Níparí, domoteni, domoteni. Nígbà tí nǹkan kan tí wọlé tọ̀, tá a bá fẹ́ sọ ọ̀rọ̀ nípìnlẹ̀, bí kí fẹ́ sọ pé lẹ́tà ní sìnmá ní rìsáàlà nípìnlẹ̀, domoteni ló máa gbà. Tí n bá rí domoteni bẹ́ẹ̀, nǹkan kan ti wà lẹ́gbẹ̀ẹ́ bí nìyẹn o. A sì ń bọ̀ bẹ́ẹ̀ náà. Èyí tí ó wá kọ̀tà fẹ́ wò ó ní ma'rifatu dama'iri al-arabiyya. Ó ní ká lọ mọ hamza kan àbí, ó ní ká lọ mọ àwọn dọ̀míìrù lárúbáwá. Ma'rifatu dama'iri al-arabiyya, ó ní mímọ̀ àwọn dọ̀míìrù lárúbáwá, mímọ̀ àwọn dọ̀míìrù lárúbáwá. Gbogbo dọ̀míìrù lárúbáwá pátá, kí la ń pè ní dọ̀míìrù? Ọ̀rọ̀ arọ́pò orúkọ, èyí táwọn olóyìnbó ń pè ní pronoun. Ọ̀rọ̀ arọ́pò orúkọ, èyí táwọn olóyìnbó ń pè ní pronoun. Gbogbo dọ̀míìrù lárúbáwá pátá, so gbogbo ẹ̀ pátápátá 14 ni àwọn dọ̀míìrù yẹn. Jámù dọ̀míìrù ni dọ̀mọ́ irù, dọ̀mọ́ irù náà. Bá ṣe wá jẹ́ 14 yẹn, mẹ́ta alákọ̀ọ́kọ́ ṣẹ́rí ẹyọ kan dọ̀míìrù eléyìí. À ń lo dọ̀míìrù ṣẹ́rí ibà yẹ ẹyọ kan náà lò fún méjì mẹ́ta lọ sókè, ẹyọ kan méjì mẹ́ta lọ sókè, ẹyọ kan méjì mẹ́ta lọ sókè. Lil mudhakkaru al-ghaib, fún ẹni tí àdájọ́ ọ̀rọ̀ kọ. Huwa òun, ṣẹ́rí gbogbo láì ní ibà akọni òun, àwọn méjì àwọn lákọ, abo ẹni òun, àwọn méjì àwọn. Ṣẹ́rí láì níbí ẹni tá à ń dájú kọ lákọ ni. Anta ìwọ, ẹ̀yin méjèèjì ẹ̀yin, ìwọ, ẹ̀yin méjèèjì ẹ̀yin. Ana èmi, nahanu àwa, nahanu àwa. Naam. So lil mudhakkaru al-ghaib, lil mudhakkari al-ghaibi, fún ẹni tí à ń lo alákọ̀ọ́kọ́ fún ẹni tí àdájọ́ ọ̀rọ̀ kọ. Huwa òun, huma àwọn méjì, hum àwọn. Lil muannathil ghaiba, fún àwọn obìnrin tá àdájọ́ ọ̀rọ̀ kọ. Hiya òun, huma àwọn méjì, hunna àwọn. Látọ̀ lil mudhakkari lil mukhatabi, anta ìwọ, antuma ẹ̀yin méjì, antum ẹ̀yin. Lil muannathil ṣẹ́rí bí wáyé nítorí abẹ́ ni lil muannathil mukhatoba, lil muannathil mukhatoba, kò ń ṣe lil muannathil ghaiba yẹn o. Nítorí abẹ́ ni lil muannathil mukhatoba, fún abo èyí tí adájọ́ ọ̀rọ̀ kọ. Lil muannathi al mukhatoba, fún abo tí adájọ́ ọ̀rọ̀ kọ. Anti ìwọ, antuma ẹ̀yin méjì, antunna ẹ̀yin, látòrí mẹ́ta lọ sókè. So lil mutakallim, fún ẹni tí ń sọ̀rọ̀ àbáwọn tí wọ́n ń sọ̀rọ̀. Ẹni tó sọ̀rọ̀ máa sọ pé ana èmi, àwọn tó ń sọ̀rọ̀ máa ní nahanu àwa. Ṣẹrẹ́lẹ̀ ẹyọkan náà lò fún, ṣẹrẹ́lẹ̀ ọ lò fún ẹyọkan àbí méjì. Ẹ má bínú jàre, ọmọ mi ló wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó ń disturb mi ni. Naam, ana èmi, nahanu àwa. Ana èmi, ẹyọkan náà ló lè fún nahanu àwa. Ọ ló lè fún méjì àbí mẹ́ta lọ sókè, torí pé èèyàn méjì lè sọ pé nahanu àwa, èèyàn mẹ́ta lọ sókè náà lè sọ pé nahanu àwa. Ó lè jẹ́ eléyìí lè jẹ́ akọ, lè jẹ́ abo, eléyìí náà lè jẹ́ akọ, lè jẹ́ abo. Ọ̀rọ̀ mudhakar àti muannas a sì máa tìrìtì ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan, torí pé ọ̀rọ̀ kan tó yẹ ká tún mọ̀ ni o. Naam, ó yá, ẹ ká wá lo ṣẹ́ láwọn ìtumọ̀ ta kà ń bí pé gìtọ́wù cover, gilaf cover, mindil handkerchief, iptu abia, gbogbo àwọn nǹkan ta kà yẹn, ó yẹ ká máa ti dọ̀míìrù bọ̀. Reason ta ṣe ń ṣe dọ̀míìrù, ó yá àárín nísìn tá bá ti mọ gbogbo 14 yẹn lórí pẹ̀lú tí mo ṣe tú yẹn, ó yá ẹ máa wo kí n lo gilaf, ẹ kí n lo gilaf. Tí n bá sọ pé onísìn kí n lo mẹ́ta, huwa, huma, hum, hum, huwa, huma, hum. Nísìn tí bá fẹ́ sọ pé gìtọ́ ń ṣe kó yẹ kí n sọ pé gìtọ́ ń ilé, kí n sọ pé mo bá fẹ́ ti bọnu huwa yìí, màá ní gè nọ́kìrà lẹ máa mú wọn, kí n lo márífà ẹ o. Tí nọ́kìrà lọ ẹ̀mọ́ tó bá pé márífà ni màá ní àlegè, but gìtọ́ ń Ẹ bọ̀ kó jẹ́ gìtọ́ ń dómọ̀ nìkan lẹ̀ máa fi síbi. Mo wá fẹ́ ti ó wà bọ̀, ó wà yẹn ni a ò tó wà mí báyìí. Kí ló jẹ́ yẹn? Gìtọ́ ùhù nípìnlẹ̀, gìtọ́ ùhù. Kí ni ìtumọ̀ ẹ̀? Kọ́fà rẹ̀, kọ́fà rẹ̀ àbí ìdérí rẹ̀. Mọ̀dìrọ́sátún nínú kíra ayékìnẹ̀ mọ̀dìrọ́sá táyà ni àbí mọ̀dìrọ́sá. Ó yẹ kí n sọ pé tún àbí dómọ̀ nìkan ló máa gbà. Mo wá fẹ́ ti wúwà bọ̀, ó ní mọ̀dìrọ́sátùhù, ilé ẹ̀kọ́ rẹ̀. Mọ́lún, kí ló máa jẹ́? Mọ́lùhù, mọ́lù. Dómọ̀ nìkan lè máa kọ síbẹ̀. Tẹ́ bá ti ti dọ̀míìrù bọ̀ ẹ̀ ní sọ pé mọ́lún hu, mọ́lùhù, mọ́lùhù. Kí ni túmọ̀ ẹ̀? Owó rẹ̀. Kí ni túmọ̀ èmi ta tó fẹ́ mú kọ́? Ustazu, ustazun ló yẹ kó jẹ́. Ẹ má bínú, tá kan wá bí o. Ustazu hu, yes, ustazu hu, ustazi rẹ̀. Please, I'm coming. So tá bá wo àwọn ọ̀rọ̀ yìí, àwa jẹ́ ẹ tá bá ti dọ̀mí ru wà bọ̀, so àwa jẹ́ gìtọ́ ùhù. Ẹ wo gìláfún, a jẹ́ gìláfùhù, kọ́va rẹ̀. Mìndílún, a jẹ́ mìndílùhù, ankashefu rẹ̀. Ibutun, a jẹ́ ibutuhu, abíyá rẹ̀. Baligamun, a jẹ́ baligamuhu, kẹ̀lẹ̀bẹ̀ rẹ̀. Bàtọ̀rìyàtùn, kí ló máa jẹ́? Bàtọ̀rìyàtùhù, bátìrì rẹ̀. Risalatun, a jẹ́ risalatuhu, lẹ́tà rẹ̀. Zemilun, a jẹ́ kí ni ẹ? Zemiluhu, ọ̀rẹ́ rẹ̀. Káwa náà ká ṣe èyí tó kù fúnra wa, ká sọ mi tẹ̀sí WhatsApp mi. Ṣe láwọn ọ̀dọ́ mẹ́rin táwa ń ṣe yìí, Kùránì náà a máa lò. Ẹ wo bíbá ẹni sì tó ní yàdáhù, ọwọ́ húyì dọ̀míru wà ní yàdáhù, alifmọ̀dí aliflẹ̀ náà là ń pè yàdáhù, ọwọ́ rẹ̀ méjèèjì. Ó pọ̀ nu Kùránì bẹ́ẹ̀ tí Kùránì náà lò. So gbogbo hu yìí nísìnyí dọ̀míru wà ní tó ń tapà sí akọ, akọ ló ń lò fún o. Gìtọ́ uhu, ìdérí rẹ̀ tó jẹ́ ti akọ. Ẹ ká lọ síbi ìhùmọ́. Tó bá pọ́kùnrin méjì ni, kí la máa sọ? A máa ní kí ni ẹ o? Gìtọ̀ uhu mọ́. Kí ló máa jẹ́? Gìtọ̀ uhu mọ́, gìtọ̀ uhu mọ́, ìdérí àwọn méjì. Mọ̀dìrọ̀sà tú ù mọ́, mọ̀dìrọ̀sà tú ù mọ́, ilé ẹ̀kọ́ àwọn méjèèjì. Mọ̀lúhù mọ́, mọ̀lúhù mọ́, owó àwọn méjèèjì. Ustazuhu mọ́, ustazuhu mọ́, ustazi àwọn méjèèjì. Etiquette. So ẹ ká padà síbi tá a ti ń bá bọ̀. A jẹ́ gìtọ̀ uhu mọ́, ìdérí àwọn méjì. Gìlàfúhù mọ́, ìdérí àwọn méjì. Mìndìlúhù mọ́, akáṣífà àwọn méjì. Ìtúhù mọ́, abẹ́ àwọn méjì. Risalatuhu mọ́, lẹ́tà àwọn méjì. Zẹ̀mìlúhù mọ́. Àmọ́ akọ ló ń bá wí bẹ̀ yẹn o, akọ àbí ọkùnrin, akọ tá a mọ̀ sí male ló ń lo hu yẹn fún àti hù mọ́ yẹn. So jàrúhù mọ́, aládùúgbò àwọn méjì. Surọ́tuhù mọ́, ìdodo àwọn méjì. Bẹ́ẹ̀ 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 lọ tá a ṣe máa ṣe àwọn tó kù nìyẹn. Káànù ká mú àwọn ọ̀rọ̀ wá fún wa lórí ẹ̀ ní WhatsApp. Ó kù hum, àwọn tọ́kọ́ wà òun hùmọ́ àwọn méjèèjì, hum àwọn. Ó kù hum, kí la máa sọ? Gìtọ̀ uhum, gìtọ̀ u. Ẹgbẹ́ nígbà tẹ́ adébi gìtọ̀ uhum yẹn, dómọ̀ nìkan là ń lò. Gìtọ̀ uhum, ìdérí wọn, ẹlímẹ́ǹtù wọn, òní hum yẹn gbé wọn. Madirosatu hum, madirosatu hum, kí ló jẹ́? Ilé ẹ̀kọ́ wọn. Maluhum, owó wọn. Maluhum, owó wọn. Ustazuhum, hum, ustazuhum, ustazuhum, ustazi wọn. Umúlò àbí o.
Àyè yẹn ọ̀gbá ni ustadhuhum, ustazi wọn. Ẹ wo ibi tí Kúránì sọ yìí, ó ní àtàríhìmá, àwọn orípa àwọn méjèèjì, àtàríhìmá, orípa àwọn méjèèjì. Ẹ pé nítorí kó jẹ́ ni àtàrúhùmá, kírọ̀ ẹ gbàdómọ̀, àmọ́ torí àlá mo ti sọ fún pé àwọn kọ̀ọ̀kan tó bá ti wọlé tọ́lẹ́gbẹ̀ẹ́ bì, ó máa ń yí kọ̀ọ̀kan padà lára ẹ̀. Ìpínlẹ̀ la ṣe ń tìrìtì náà bọ́n tí mo ṣàfẹ́ mú bẹ́ẹ̀ pé òun ló wà níbi tó fi di ìmọ̀ nǹkan kíní ló fà tó fi di ìmọ̀ bẹ́ẹ̀ yẹn. But ní títú títú ò ní yàtọ̀ o. Àṣà tábà sọ pé àṣàrúhùmá, orípa àwọn méjì. So bó ṣe rí nìyẹn kọ́. So gìtọ́ uhu, ìdérí rẹ̀, gìtọ́ uhùmá, ìdérí àwọn méjì, gìtọ́ uhùm, ìdérí wọn. So dọ̀míìrù náà yóò máa jáde níbi ìtumọ̀ náà. So inshallah ta'ala, a máa continue hiya, huma, hunna ní next video táyé bá gbà mí, because àwọn ọmọ mi wà lẹ́gbẹ̀ẹ́ mi bí tí wọ́n disturb mi. Naam, tá bá lọ síbi hiya, huma, hunna, hiya òun, huma àwọn méjì, hunna àwọn. Ṣe wọ́n pé tí màá lélẹ̀ tí a bu àwọn jẹ́ kí ni ẹ gìtọ́ uha, ìdérí rẹ̀, mọ̀dìrọ̀sátùhá, ilé ẹ̀kọ́ rẹ̀, máàlùhá, owó rẹ̀, ustadùhá, ustadì rẹ̀. Tẹ́ bá notice ní ha ha ha, òun ló ń parí ẹ̀. Á yẹn dọ̀míìrù híyà ni. Tá bá túbọ̀ sí hùmọ́, hùmọ́ abo àti takọ, nǹkan ọ̀kan náà ni. Gìtọ̀ uhùmọ́, mọ̀dìrọ̀sátù hùmọ́, ilé ẹ̀kọ́ àwọn méjì, màlúhùmọ́, owó àwọn méjì, ustadù hùmọ́, ustadi wọn. So ọba wa bẹ́ẹ̀ ti bọ̀ náà ọgbà mí ni gìtọ́ uha, gìláfùhá, mìndílùhá, ibùtùhá, baligamuha, bàtọ̀rìyàtùhá, risalatuha, zemiluha, jaruha, suratuha, suwaruha, masjiduha, madrasatuha, tọ́lásátùhá. Tọ́lásà ṣe mọ̀ pé cleaner ni. Ọba ní tọ́lásátùhá, cleaner rẹ̀ àbí eraser rẹ̀. Ayẹ ó rí fàṣẹ obìnrin ni àbí abo. So tọ́lásátùhá, a cleaner or a eraser. Ẹ ká lọ síbi hunna. Ṣe mọ̀ pé hunna ẹni sìn mẹ́ta lọ sókè lòun, kí ló máa jẹ́? Á jẹ́ gìtọ̀ ohunna, ìdérí wọn tó jẹ́ abo, madrasatuhunna, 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 kí la máa pè ilé ẹ̀kọ́ wọn, màlúhunna, owó wọn, hunna ẹ̀ oúnjẹ yẹn bẹ̀. Kí ló tẹ̀lé? Ustadhuhunna, ustadhuhunna, ustazi wọn, ustadhuhunna, ustazi wọn. Ṣe ti rí bẹ́ẹ̀? Bá ṣe máa ṣe bí àwọn tó kù, bí ká sọ pé bí ká ní gìtọ́ ohunna, ìdérí wọn, gìlàfùhunna, ìdérí wọn, mìndìlùhunna, ankashifu wọn, ibtuhunna, abíyá wọn, baligamuhunna, kẹ̀lẹ̀bẹ̀ wọn, bàtọ̀ríyàtuhunna, bátìrì wọn, risalatuhunna, lẹ́tà wọn, zẹ̀mìlùhunna. Bá ti máa bá àwọn tó kù náà lọ́nà nìyẹn. So mo fẹ́ káwa náà ká ṣe 10 lórí huwa, huma, hum, hiya, huma, hunna. Inshallah ta'ala, màmá bá fídíò tó kù lọ lọ́la lágbára Ọlọ́run. Kí Ọlọ́run kó gbàdúrà kó fi yé wa. Ibi tó bá dẹ́ yé náà, ẹ chat me up kẹ́ béèrè, màá dá yín lóhùn lágbára Ọlọ́run. Ọlọ́run á fi yé wa o. Eléyìí tá a dẹ̀ sọ yìí, tí nǹkan ò bá ti wọlé tọ́ ni o, a máa retain ẹ mọ̀ pé nípìnlẹ̀ nọ́kìrà máa gbàdó mọ́ tẹ́nì, márífà máa gbàdó mọ́. Tó bá ti wá ti dọ̀ mérù bọ́, láti ti dọ̀ mérù bọ́, dómọ̀ nìkan ló wá gbà. Títẹ̀ kó jẹ́ gìtọ́ ń, ó jẹ́ gìtọ́ ù, torí dọ̀ mérù tàbẹ́ ti bọ̀ yìí, ó jáde nọ́kìrà dẹ̀ lọ́ máa ń lò ó. A lè lo márífà. Ẹ wo márífà yìí, káwá sọ pé àṣàmùsù hù, àlìkọ́mọ́rù hù. Dọ̀míìrù àti alifu alam wọn kì í pàdé o. Ẹ má ṣe mistake ẹ o, èèwọ̀ làwọn méjì o. Alifu alam yìí kò gbọdọ̀ fojú rí dọ̀míìrù. Tí dọ̀míìrù bá fẹ́ wá, alifu alam yìí máa kúrò. Tí bá ti yọ ẹni kò, dọ̀míìrù máa wá, á jẹ́ náàlùhù. Kí ni ẹ? Bàtà rẹ̀. Hasiruhu, ẹni rẹ̀.
Ẹ get? So nọ́kìrà tó máa ń lò ní tó bá dẹ̀ fẹ́ lo nọ́kìrà, ọmọ ajá dómọ̀ kọ́kọ́ mbẹ̀ ajẹ́ kí ni kọ́mọ́rù hu, òṣùpá rẹ̀, hasiruhu, ẹni rẹ̀, dámọ̀hu, òógùn rẹ̀, sákìfùhu, òkè àjà rẹ̀, rọ̀kíbuhu, pásẹ́njà rẹ̀, pásẹ́njà ẹni tó wọ mọ́tò àbẹ́ ẹni tó wọ nǹkan ọkọ̀ ṣáṣe pásẹ́njà ṣá. Kí Ọlọ́run kó gbàdúrà wa. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.